Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ pẹ́.
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọ̀ kan kó ammunition kó gbọ̀ngàn.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá ti bí òfin bí òfin.
Ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá, ìbà lọ́wọ́ Ọlọ́run Ọba lẹ́yìn tí ó tún mú ká tún pàdé lónìí lórí ètò yín, ètò wa, Ó ń Gbóná Fẹlifẹli. Orúkọ tèmi ò tí ì padà, èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Anúolúwapọ̀ ọmọ Ògúnníyì. Èmi ni mo tún kí n káàbọ̀ sórí àkọ́tún ètò lónìí. Ẹ wá ga kí ẹ fi jókòó nítorí pé a tún ti dé lónìí pẹ̀lú kókó ọ̀rọ̀ mìíràn gẹ́gẹ́ bí ó ṣe ń wáyé ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ sì má dàbí pé lórí ètò yìí a máa ń ní àlejò lẹ́yìn tí àjọ máa ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ àmọ́ nígbà tí àsìkò bá tó fún ìjíròrò wa láti bẹ̀rẹ̀, ẹ ó máa rí àlejò wa nígbà náà. Kókó ọ̀rọ̀ tòní náà ni ó ní í ṣe pẹ̀lú ètò ààbò tó mẹ́hẹ̀ ní apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà, ìpè fún dídáàbòbò ààrẹ ní. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí àti láti bí ọjọ́ díẹ̀ sẹ́yìn ni ìṣekúpani ọlọ́pọ̀ èèyàn náà ni ó ti ń wáyé ní ìpínlẹ̀ Benue àti ìpínlẹ̀ Plateau, nínú èyí tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ti ṣòfò tí lọ́tùn lósì láwọn ìpínlẹ̀ méjèèjì yìí. Kódà àwọn gómìnà ìpínlẹ̀ méjèèjì ọ̀hún wọ́n ké síta, wọ́n ké síjọba àpapọ̀ ní ọ̀sẹ̀ tó kọjá fún ìrànlọ́wọ́ lórí ọ̀rọ̀ ọ̀hún. Eléyìí náà ni ó mú kí ọ̀pọ̀ aráàlú kí wọ́n máa béèrè, kí wọ́n sì máa gbèrò dídáàbòbò ààrẹ ni láti lè dóòlà ẹ̀mí wọn lọ́wọ́ ìṣekúpani lọ́tùn lósì láwọn ìpínlẹ̀ méjèèjì yìí. Bẹ́ẹ̀ bá dàbí pé ní orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni a ti ń kojú ètò ààbò tó mẹ́hẹ̀ láti ìgbà díẹ̀, láti ọdún díẹ̀ sẹ́yìn, pàápàá jùlọ ní apá àríwá. Lọ́dún 2009 ní ikọ̀ agbésùmọ̀mí Boko Haram ni ó bẹ̀rẹ̀ iṣẹ́ ọwọ́ léyìí tí wọ́n ń ṣe bí agbọ́n ní ẹkùn àríwá ìlà oòrùn orílẹ̀-èdè yìí, nínú èyí àti àwọn ìpínlẹ̀ bíi Borno àti àwọn ìpínlẹ̀ mìíràn léyìí tí ikọ̀ agbésùmọ̀mí ọ̀hún tí wọ́n ti ń ṣe àkóbá fún, tó ti ń ṣe ìjàmbá fún àwọn ènìyàn ọ̀hún láwọn agbègbè ọ̀hún. Àmọ́ kó tó di ọdún 2009 náà ni ọ̀kanòjọ̀kan ìwà ipá ti ń wáyé, pàápàá jùlọ ní ẹkùn àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà. Kókó ọ̀rọ̀ náà ni a ó máa gbéyẹ̀wò. Ǹjẹ́ gbígbèjà ara ẹni, ìyẹn dídáàbòbò ara ẹni, ǹjẹ́ òun gan ni ojútùú, ǹjẹ́ òun gan ni ojútùú sí gbogbo ìṣòro àti ìwà ipá léyìí tí ó ń wáyé ní ẹkùn àríwá ìlà oòrùn ní orílẹ̀-èdè wa Nàìjíríà? Ẹ má yí kúrò níbẹ̀, jẹ́ ká lọ sókè lọ́hùn náà. Nígbà tí a bá padà dé, a máa wọnú ètò gan-an. À ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Ó ń Gbóná Fẹlifẹli. Ètò ń lé sí ojú ìròyìn láti ìkànnì Kaftan Television Yorùbá. Níbí náà ni a ti ń ṣe àfojúsùn ààyè tó rẹwà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ kó tó di pé a lọ sí òkè lọ́hùn-ún, kókó ọ̀rọ̀ tí a ó máa gbéyẹ̀wò lónìí dá lórí ètò ààbò tó mẹ́hẹ̀ ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, ìpè fún dídáàbòbò ààrẹ ni. Àlejò wa ti wà níkàlẹ̀ tí a ó jọ máa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lónìí. Àlejò wa, wọ́n jẹ́ ẹni tí a ti gbé wá sórí ètò ní ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn. Bákan náà ni wọ́n tún jẹ́ ẹni tí ó dàgbà ní ẹkùn àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà. Orúkọ wọn náà ni arábìnrin Táyọ̀ Láníyì. Ẹ káàbọ̀ sórí ètò lónìí.
Ẹ ṣé gan.
Ẹ bá wa kí àwọn aráalé.
Ẹ pẹ̀lẹ́ àwọn aráalé o.
Inú mi dùn láti wà lẹ́rìn yín lénìí. Ẹ ṣé gan.
Ó dáa, láti bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn ni ìròyìn sì jáde nípa ìṣekúpani lọ́tùn lósì léyìí tí ó ń wáyé ní ẹkùn àríwá orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ ìpínlẹ̀ Benue àti ní ìpínlẹ̀ Plateau. Kódà ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn gómìnà méjèèjì ọ̀hún wọ́n rawọ́ ẹ̀bẹ̀ síjọba àpapọ̀ pé gbà wá o, ìṣòro yìí ó ti ń kọjá àfaradà, tó sì jẹ́ pé ọ̀pọ̀ aráàlú ló ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti gbèjà ara wọn. Bẹ́ẹ̀ náà lọ́pọ̀ tún tẹnumọ́ kí àwọn aráàlú ní agbègbè ọ̀hún kí wọ́n dìde láti gbé ara wọn níjà. Gẹ́gẹ́ bí ẹni tí ó gbé dàgbà ní ẹkùn àríwá orílẹ̀-èdè yìí, ǹjẹ́ ti ní irú ìrírí bẹ́ẹ̀, ǹjẹ́ la irú ìrírí bẹ́ẹ̀ kọjá tó jẹ́ pé ìwà ipá wáyé lásìkò tí ẹ̀yin dàgbàsókè ní ẹkùn ọ̀hún?
Ẹ ṣé gan. Mo rántí bí mo ṣe ń dàgbà bọ̀. Mo sì wà ní primary school ńgbà yẹn. Mo gbé lọ́dọ̀ àwọn parent mi, àwọn òbí mi. Daddy wa wọ́n ń ṣiṣẹ́ government, wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú ìjọba. And ìgbà tó bí tí wọ́n ti ń ṣiṣẹ́ níbi nílé ìjọba bí tá à ń gbé ní Jos nígbà yẹn. Ọ̀dọ̀ wọn kọ́ gbé ní Kaduna. So àti Kaduna náà ti transfer wọn lọ sí Jos. So ibi tá a ti ń ṣiṣẹ́ ní Jos ní 2001, mo rántí ọdún 2001 ní kíní yẹn ṣẹlẹ̀, ní ó dàbọ̀ wá ní ìjà láàrin ìlú sí ìlú. Tó ibi tó ti ń jà láàrin ìlú sí ìlú, ibẹ̀ náà ti bẹ̀rẹ̀ sí ń para wọn. Àwọn èèyàn, àwọn tó kú nígbà yẹn wọ́n pọ̀, wọ́n pọ̀. Wọ́n tẹ̀lé ó tẹ̀ wọ́n fi numbers yẹn, wọ́n fi pamọ́, wọn really sọ exactly àwọn tó kú ńgbà yẹn. Àwọn èèyàn púpọ̀ náà fi kú pa nígbà yẹn, and ó wà very traumatizing fún àwa ọmọdé ńgbà yẹn. Mo rántí gbà tí daddy wa kó gbogbo wa, tó kó wa kó níbẹ̀, tán kó wa, gbogbo wa la wá sáré lọlé. So àwa dúró nílé fúngbà díẹ̀ ká tó padà wá, torí àwọn ò lè fiṣẹ́ ńlẹ̀ because wọ́n bá ìjọba ṣiṣẹ́. So wọ́n kàn kó wa lọlé. Ìgbà yẹn náà tẹ̀ wá ní ká tiẹ̀ ṣe ká parí iléèwé nílé, pé ká má padà wá sọ́dọ̀ pé àwọn nìkan máa máa gbé ńbẹ̀ torí iṣẹ́ wọn. Then so that anything bá ṣẹlẹ̀, at least ó máa wà easy láti sá, or at least kò ní affect family. So gbà yẹn náà wá fi wálẹ̀ ńlé pé ká jókòó sílé, ká parí ìwé nílé. So kíní yẹn kò easy, ó wà very traumatizing. Wọ́n á wọlé sílé àwọn èèyàn, wọ́n á máa pa àwọn èèyàn ni, wọ́n á kó àwọn èèyàn jáde, ìyá àtọmọ. Gbà yẹn àwọn tiẹ̀ pa àwọn ọkùnrin lọ títí, àwọn ọmọdé àtàwọn obìnrin, àwọn náà máa mú jáde tá máa pa wọ́n. Ìmí gan wọ́n á tún mess wọn up, wọ́n á bá wọn lò pọ̀ kán tó pa wọ́n. Wọ́n ṣe àwọn nǹkan tí ò dáa dẹ̀ àwọn ọkùnrin tó bá dín pé àwọn ọkùnrin fẹ́ bá wọ́n fẹ́ try kan bo àwọn family wọn, wọ́n á pa ìyá ọkùnrin pò. So káì kíní yẹn ti pọ̀ jù. Gbà yẹn àwọn obìnrin tó kú, àwọn ọkùnrin, àwọn ọmọdé tó kú, ó ti pọ̀ jù. Tẹ bá rí bọ́n ṣe ṣe, ah no, it wasn't a good eyesight. It was not something that sky can anybody go through. Trauma yẹn gan ti pọ̀ jù, was too much. So and ìgbà yẹn mo rántí gbà yẹn ní church, ní ibi tá a ti ń sin Ọlọ́run. So wọ́n sọ fún wa, wọ́n ní, "À, ẹ̀yin ọkùnrin o, ẹ má jókòó lẹ̀ kẹ́ rí bọ́n ṣe ń pa àwọn ìyàwó yín àti àwọn ọmọ yín, kẹ́kàn jókòó pẹ̀rẹ̀ síbẹ̀, kẹ́ má ṣe nǹkan kan." Wọ́n sọ fún wọn, wọ́n ní kọ́kùnrin, every gbogbo ọkùnrin tó ní ìdílé, pé kán fojú sílé wọn, kán dáàbò bo ilé wọn, kán má yẹ kẹ́ anybody kán kàn wọnú ilé wọn, kán máa pa wọ́n lọ́tùn sósì. Wọn ò ní kẹ́ kó irinṣẹ́ kẹ́ jáde, kẹ́ lọ máa wájà àbí kẹ́ lọ máa pa àwọn èèyàn síta, but tán bá ti wá sílé yín, ẹ wọ kẹ́ ensure pé gbogbo yín lẹ ní irinṣẹ́, bó bá ṣe rí, bó jẹ́ pé ọ̀bẹ, bó jẹ́ pé anything, kẹ́ fi dáàbò bo ilé yín. Ẹ má yẹ kán pa àwọn ìyàwó yín àtàwọn ọmọ yín, kán pa gbogbo generation yín, kán pa wọ́n dànù.
So ìgbà yẹn náà give instruction yẹn because ká ikú yẹn ti pọ̀ jù. Ilé sí ilé, wọ́n kàn wọlé sílé ní ilé sílé. Ẹlòmíì sá lọ sínú igbó, ẹlòmíì ò róúnjẹ jẹ nínú igbó, ẹlòmíì ó kú nínú igbó ń bẹ̀. So nǹkan oríṣiríṣi ló kàn ṣẹlẹ̀. Then àwọn oko tí àwọn èèyàn dá kán lè fi jẹun, wọ́n wá tú àwọn màálù wọn, wọ́n wọnú oko àwọn èèyàn, wọ́n lọ ń jẹ gbogbo wàhálà tán ṣe kán lè fi jẹun, gbogbo wàhálà tán ṣe kán lè fi ní nǹkan tán máa fi you know, kán fi kán you know, to have a source of living. Wọ́n gbogbo ẹ̀ náà jẹ tán ló nínú oko ń bẹ̀. And anybody tán bá dẹ̀ bá, wọ́n á pa wọ́n. Anybody tán bá bá pàdé nínú oko, wọ́n á pa wọ́n síbẹ̀. Wọ́n á dẹ̀ fa àwọn màálù wọn kan jẹ gbogbo nǹkan tó ti gbìn sínú oko. Ìgbà yẹn, ebi yẹn ò ní everybody, ebi ń pa everybody and kò sí. Wọ́n wá declare state of emergency.
Ìkéde ìlú ò fararọ.
Yes, wọ́n wá declare state of emergency nígbà yẹn. So a lè jáde, a lè lè róúnjẹ, ebi dẹ̀ ń pa àwọn èèyàn. Wọn bàtà tán dẹ̀ ní sílé, wọn á ti jẹ tán. Wọn bàtà dẹ̀ ní sínú oko, àwọn màálù wọ́n ti kó wọn, wọ́n ti lọ jẹ. So káì, situation yẹn ó wà very bad nígbà yẹn.
Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, ìṣẹ̀lẹ̀ burúkú gbà ní ìṣẹ̀lẹ̀ yìí jẹ́. Ọdún tẹ́ ẹ dárúkọ yìí, ọdún 2001 lọ́hùn-ún sí ọdún 2005 tá a wà yìí, irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, ìṣekúpani ọ̀pọ̀ èèyàn, ìṣekúpa ńlá ẹ̀ nídìí, ó sì ń wáyé títí di àkókò yìí ní ìpínlẹ̀ Jos gẹ́gẹ́ bí ẹ ṣe dárúkọ ẹ̀.
lọ́hùn
Tá bá ní ká wò ó, ọdún tí ìṣẹ̀lẹ̀ tẹ́ ẹ mẹ́nubà yìí tó wáyé, ó jìnnà sí ọdún tá a wà yìí. Irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ sì ń tún wáyé. Ǹjẹ́ lérò pé ó ní ìdí kan pàtó tí ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ fi ń wáyé, tó jẹ́ pé ìjọba ilẹ̀ yìí wọn ò tí ì fi ojú sí ọ̀rọ̀ náà láti wá àtúnṣe sí ọ̀rọ̀ yìí?
Ó dùnyàn lọ́kàn pé títí di àsìkò yìí, àwọn ìjọba wa ní Nàìjíríà, wọn ò tí ì rí nǹkan kan sí sọ́rọ̀ yẹn, torí àtìgbà tí kinní yẹn ti ṣẹlẹ̀ ní ọdún 2001 títí dé àsìkò yìí, àwọn èèyàn sì ń kú, wọ́n sì ń pa àwọn èèyàn. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Plateau State, ẹ wo yẹn tó tún ṣẹlẹ̀ ní Benue, ẹ tún wo yẹn tó tún ṣẹlẹ̀ ní Borno. Boko Haram sì ń ṣe tiwọn, àwọn tó ń gbé ìbọn kiri, àwọn náà ń ṣe tiwọn. So oríṣiríṣi ló kàn ń ṣẹlẹ̀. Àwọn ìjà lẹ́rìn ìlú sí ìlú, gbogbo ẹ̀ ló sì ń ṣẹlẹ̀ and wọn ò tí wá nǹkan ṣe sí i. Ó dẹ̀ ká mi lára pé èèyàn tó wà ní government, governor Plateau State ń sọ pé òun sì máa wá, òun sì ń wo, òun fẹ́ wádìí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Plateau. Àtọdún mélòó? Ká ní òun mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Plateau? Kò séèyàn tí ó mọ̀ pé ìjà láàrin àwọn ìlú sí ìlú ló ń ṣẹlẹ̀ ńbẹ̀. Then ìgbà yẹn wọ́n máa take advantage, wọ́n á sọ di ìjà lẹ́rìn religion sí religion ní mí. So kò séèyàn tí ó mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní ẹ̀bọ̀. Tó yà mí lẹ́nu nígbà tó fi sọ lórí news pé òun sì ń wá, òun fẹ́ wádìí nǹkan tó ṣẹlẹ̀ ní Plateau State. So oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Ẹ wo ti Borno, ta ni ò mọ̀ pé àwọn tó ń gbé ìbọn kiri, àwọn ló ń ṣe gbogbo nǹkan tó ń ṣe, tó ń ba ayé àwọn ọmọ obìnrin wa jẹ́, tó ń kidnap wọn, tó ń kó wọn lọ sínú igbó, tó ń ron jẹjẹ and all that. Ẹlòmíì wọ́n ń pa wọ́n. So ta ni ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lédè yìí? Ó dùn mí gan pé àwọn ìjọba wọn ò wá nǹkan ṣe sí i. Torí ẹ̀ ní ṣé Danjuma lórúkọ ẹ̀ ló sọ pé kí àwọn èèyàn lọ wá bí wọ́n á ṣe dáàbò bora wọn, because kíní yìí ti ń pọ̀ jù. Although èmi ò support yẹn, because tí everybody bá lọ wá ìbọn kó fi dáàbò bo ilé ẹ̀ àbí kó fi dáàbò bo ra ẹ̀, ó máa yẹ kí crime kó pọ̀ jù. Àwọn èèyàn kàn máa para wọn anyhow ni. Ẹ̀rẹ̀ ní mo yàn tẹ́ máa mú ẹlòmíì máa take laws sínú ọwọ́ wọn. Wọ́n á take, wọ́n á ṣe àwọn nǹkan, wọ́n á kàn mú, wọ́n á mú òfin, wọ́n á kàn wọ́n á mú, they will just do things anyhow. So
tó rí pé a bọ́ síbi agbọn káwọn èèyàn máa dìde pé àwọn oníjà. Ohun tí mo fẹ́ bèrè ni pé tá a bá ní ká wo ọdún 2001 tí irú ìṣẹ̀lẹ̀, láti bí ọdún náà sí àsìkò yìí, ṣé a lè sọ pé ètò yìí, wípé akitiyan látọwọ́ ikọ̀ àwọn elétò ààbò wípé láti pinwọ́ ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́ẹ̀ lápá àríwá orílẹ̀-èdè, ṣé a lè sọ pé Akitiyan yẹn ó ń pọ̀ sí tí ètò ààbò tó mẹ́ẹ̀ sì ń dínkù, àbí ìdàkejì ni ọ̀rọ̀ náà rí?
Akitiyan yẹn ń pọ̀ sí, ó ń pọ̀ sí, kò dínkù, ó ń pọ̀ sí because ó tẹ̀ ní àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú secret, as in tí àwọn èèyàn ò mọ̀. Ó láwọn nǹkan tó ń ṣe fún wọn ṣe pamọ́ táwọn èèyàn ò mọ̀. Nǹkan ń ṣẹlẹ̀. Mo tiẹ̀ gbọ́ orí news náà ni mo ti gbọ́, Arise News, pé àwọn tó ń pè ní Boko Haram wọ̀nyẹn, pé wọ́n ní channel, wọ́n tẹ̀ ní wọ́n máa ń ṣe live. Ó yà mí lẹ́nu pé àwọn èèyàn dẹ̀ ń béèrè question lọ́wọ́ wọn, wọ́n béèrè àwọn ìbéèrè lọ́wọ́ wọn. Irú live wo nìyẹn? Kí náà, kí ló ń ṣẹlẹ̀? Ṣé àwọn ìjọba wa fẹ́ sọ pé àwọn wọ̀nyí wọ́n jù wọ́n lọ ni? Èmi ò kò yé èmi, because ó ní reason why tí man, kí lórúkọ ẹ̀, sọ pé everybody lọ dáàbò bora wọn, because kan tó ń ṣẹlẹ̀, wọ́n ní live, wọ́n ní Instagram page, wọ́n ní TikTok page, wọ́n ní wọ́n tẹ̀ máa ń go live, àwọn èèyàn ń béèrè question lọ́wọ́ wọn. So wọ́n ti ní community already. Wọ́n dẹ̀ wọ́n mention àwọn ìlú, àwọn wọ́n porúkọ àwọn ìlú tí wọ́n ti take over. So ó wà very disheartening, ó wà káì, ó báyàn lẹ́rù gan-an. Tí a bá wà careful, ó máa ju nǹkan tó wà lọ. Torí ẹ̀ náà fi ní kólíkàkù lọ wá bó ṣe máa dáàbò bo ilé ẹ̀, á dáàbò bo ra ẹ̀.
Ǹjẹ́ nígbà tí ẹ̀ ń sọ yìí, ọdún 2001 tí ẹ̀ ń sọ àtàwọn àkókò tí ó yíká, ìjọ tiẹ̀ láwọn ọ̀nà mìíràn táwọn aráàlú tí wọ́n ń gbà láti dáàbò bo ara wọn lọ́wọ́ ìkọlù àwọn àtìláwí nígbà náà?
Ó láwọn tó ó ní báwọn èèyàn ṣe ń ṣe. Ẹlòmíì, wọ́n most times, ìyẹn tèmi gbọ́, bọ́n ṣe ń dáàbò bora wọn ni olùkọ́ àwọn èèyàn kúrò ní areas tán mọ̀ pé ó wà prone sí gbogbo kinní wọ̀nyẹn, wọ́n kó, because mo rántí gbà yẹn, a lot of people ló kúrò ní Òkè Ọya, wọ́n padà lọ sílé. So many people wọ́n kúrò ńbẹ̀ just to prevent all this kind of thing. Bó láwọn kan tán ti ríṣẹ́ síbẹ̀, kò sí bọ́n ṣe máa ṣe tán máa ti fiṣẹ́. Bí mo sọ pé daddy wo ò lè fi bẹ́ẹ̀ lẹ̀, torí bẹ́ẹ̀ náà ríṣẹ́ sí, bẹ́ẹ̀ náà ti ń ṣiṣẹ́, but àwọn family wọn náà relocate kúrò ní side ibẹ̀ yẹn. And many people wọ́n tiẹ̀ kó, ẹlòmíì tiẹ̀ kó business gbogbo ẹ̀, wọ́n kó ń bẹ̀, wọ́n padà lọlé. So that's most of the kini, but èmi ò tí gbọ́ anybody tó really ra àwọn ìbọn and all those things kan fi dáàbò bo ra wọn nínú ilé. Èmi ò tí rí yẹn, but and for me, èmi feel pé ó wà very important kéèyàn dáàbò bo ra ẹ̀ nínú ilé rẹ̀, but kó má lò ó as a you know as a this thing to go out, kéèyàn máa lọ máa bẹ̀rẹ̀ sí máa jà and put laws in one's hand.
Ẹ lórí ọ̀rọ̀ ètò ààbò tí ó mẹ́ẹ̀ yìí, gẹ́gẹ́ bí a ti ń sọ, tọ́pọ̀ èèyàn sì ń pè fún káwọn aráàlú máa dáàbò bo ara wọn, àmọ́ tí àwọn aráàlú bá bẹ̀rẹ̀ sí í gbé ìbọn àbí gbé ohun ìjà mìíràn láti dáàbò bo ara wọn, kí wá ní ojúṣe ìjọba yóò jẹ́ nígbà náà, tá a bá ń pa àwọn aráàlú níyànjú pé ẹ jáde o, ẹ gbéra yín níjà, ẹ gbèjà ọmọ, ẹ gbèjà aya? Kí wá ní ojúṣe ìjọba yóò jẹ́ sáwọn aráàlú?
Náà ni mo ń sọ pé àwọn ìjọba ló yẹ kó dáàbò bo àwọn èèyàn. Tọ̀gbà tí wọ́n ṣe déédéé ni wọ́n fi sọ pé kí everybody dáàbò bo ra ẹ̀, but ni mo sọ pé mi ò support yẹn because ó máa jẹ́ kí everybody máa bẹ̀rẹ̀ sí máa ṣe ṣekúṣe, kán máa ṣe bọ́n ṣe fẹ́, wọ́n á máa pa àwọn èèyàn, then and wọn dẹ̀ ní mìíràn tán máa mú dání pé ẹni báyìí báyìí ló ṣe báyìí. So àwa máa bẹ àwọn ìjọba pé kán jọ, kán dìde sọ̀rọ̀ yìí, kán bá wa release àwọn state policing. Mọ̀ pé wọ́n ní wọ́n fẹ́ gbà kọ́ báyìí náà, wọ́n fẹ́ sign ẹ̀ sí bill pé state policing, kí every state kan ní policing, kan ní police wọn. Bóyá kán bá wa sign ẹ̀ sí bill, bó máa ràn wọ́n lọ́wọ́. Then kán tẹ̀ tún àwọn àdúgbò gan náà, kán ràn wọn lọ́wọ́ by kán ní vigilante kí everybody. Wọ́n rántí gbà yẹn náà, wọ́n vigilante ló ràn wá lọ́wọ́. Ibi àdúgbò tá a gbé, wọ́n choose àwọn kọ̀ọ̀kan, wọ́n train wọn, then wọ́n arm wọn. Vigilante náà pè wọ́n, àwọn ló wá ń dáàbò bo ẹni. Àwọn èèyàn tó bá dẹ̀ fẹ́ trespass, wọ́n fẹ́ wọnú inú àdúgbò tá à ń gbé yẹn, wọ́n á pa wọ́n ni. Mo rántí. So tírú ẹ̀ bá lè wáyé, kán tún kí gbogbo àdúgbò kán mú àwọn ọkùnrin tó lágbára, àwọn ọkùnrin tó wà willing láti Serve ìlú wọn and all that, kán mú wọn, kán select wọn, kán train wọn, then kán fún wọn ní nǹkan tí wọ́n need láti dáàbò bo ìlú. So because ó wà very important, instead of individual kólúkàkù lọ wá kán lọ ra ìbọn kán fi dáàbò bora wọn, ó better kán choose vigilante tó máa train, so that ní àdúgbò kólúkàkù, at least wọ́n mọ̀ pé each àdúgbò wọ́n ní àwọn tó ń secure ọbẹ̀ yẹn. Ó wà very important.
Ní ọ̀sẹ̀ tó kọjá lọ ni gómìnà ìpínlẹ̀ Plateau, Caleb Mutfwang, àti gómìnà ìpínlẹ̀ Benue, Alia Hyacinth, àwọn gómìnà méjèèjì, nínú ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sọ, wọ́n ké síjọba àpapọ̀ orílẹ̀-èdè pé omi ti pọ̀jọ́ ká lọ lórí ètò ààbò yìí. Ohun béèrè tí ó wá sọ́kàn ọ̀pọ̀ èèyàn ni pé nígbà táwọn gómìnà lè máa ké gbàjarè báyìí, kí wá ní ìrètí àwọn aráàlú nínú ìjọba? Òun ló mú kí ọ̀pọ̀ ìbéèrè lọ́lọ́kan-ò-jọ̀kan máa jẹ́ pa ẹ bẹ̀rẹ̀ sí ní gbèjà ara yìí lọ́wọ́ ìkọlù àwọn agbébọn àti àwọn ọ̀daràn mìíràn. Ìbéèrè tí ó jẹyọ lónìí pé nígbà tí ẹ gbọ́ nípa ẹ̀bẹ̀ àwọn gómìnà méjèèjì síjọba àpapọ̀ fún ìrànlọ́wọ́, kí lóhun tó wá sọ́kàn yín?
Wọ́n kọ́ ní ẹjọ́ wọ́n fi ẹ́ kó ṣe olórí nínú ìlú, ó wá ń ké. Kí ló ń ké? Wọ́n ti fún ẹ ní, o ti ní agbára as a governor, o ti ní agbára láti ṣe nǹkan tó bá fẹ́ ṣe nílùú ẹ̀. Ìwọ ló máa dìde. Wọ́n ti o ní àwọn securities, police wà ń bẹ́ẹ̀, kínní wà ń bẹ́ẹ̀, the defence, civil defence, gbogbo wọn wà ń bẹ́ẹ̀, gbogbo ẹ̀ ló ní nínú state ẹ̀ tó yẹ kó employ gbogbo wọn. Alẹ́kọ̀ọ́ tó ń dùn mí is that most of àwọn alágbára nínú state wọ̀nyẹn, àwọn ọlọ́pàá tí yẹ kó dáàbò bo àwọn èèyàn, ilé wọn náà wà, wọ́n ń dáàbò bo èèyàn kan. Ẹ̀rí ilé míì, àwọn alágbára wọ̀nyẹn, ilé míì, àwọn ọlọ́pàá tó wà ń bẹ̀ wọ́n ju bíi márùn-ún lọ, bíi 10 tó ń dáàbò bo èèyàn kan. Àbá ó ti pọ̀ jù náà. Èmi mo fi pé kí gbogbo àwọn tó ń tọ́ àwọn ọlọ́pàá wọ̀nyẹn kí kọ́kọ́kọ́ withdraw gbogbo bí akọ́ fẹ́ èèyàn kan lẹ̀. Tó tíyàn bá ní ọlọ́pàá tó ju èèyàn tó yàn bá ilé ẹni ilé tó bá lọ́lọ́pàá tó ju ẹyọ kan lọ, èmi feel pé kán yọ gbogbo wọn kúrò ńbẹ̀, kán padà lọ, kán post wọn sí different àdúgbò, kán lọ máa sọ àwọn àdúgbò wọ̀nyẹn. Àwọn kan sọ ìmí gan wọn wà lójú títì, but iṣẹ́ tí ẹ kàn ṣe lójú títì gan wọn ò ṣe ìmí, nǹkan tó ràn wọn náà ń ṣe lójú títì ń bẹ̀. So kán fún wọn níṣẹ́, kán kó wọn lọ sí àwọn àdúgbò wọ̀nyẹn tí gbogbo wàhálà wọ̀nyẹn ti ń ṣẹlẹ̀, kán kó wọn lọ sí àwọn àdúgbò so that anybody tó bá fẹ́ wà lawless, kán handle ẹ̀. So ó wà very important. So èmi, inú mi ò dùn. I would say I was a bit disappointed pé because ìwọ alágbára, ó wá tún ké. Kí ló ń ké fún? O agbára yẹn wà lọ́wọ́ ẹ̀, ó lágbára láti ṣe nǹkan tó yẹ kó ṣe, kó fọ fún àwọn ọlọ́pàá wọn yẹn kán lọ sí báyìí, kán lọ kó give instructions. Wọ́n yẹ kó yàn máa kó máa fún wọn ní instructions kan tó wọn máa ṣe. Ó wá ń ké pé ẹni dé. Ó wà very funny. Ẹjọ́ kán ṣe nǹkan tí ẹ kán ṣe. Àwọn alágbára wọ̀nyẹn, ẹ̀yin tẹ́ ní ọlọ́pàá tó 10, márùn-ún, ẹ rí àwọn ẹlòmíì gan tó máa ń jáde, àwọn ọlọ́pàá tó ń ṣe convoy fún wọn, wọ́n pọ̀. Àwọn wọ̀nyẹn lé ọkọ̀ máa dáàbò bo ìlú. Kán release wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá release wọn. Àwọn èèyàn ń kú, àwọn ọmọ wa ń kú, àwọn obìnrin wa ń kú. Ẹ̀ṣẹ́ lè àdúgbò mi mọ́ reason wà tó fi máa ń wọ àwọn obìnrin náà ń kidnap, àwọn náà ń lò tán fún ransom. Hardly lẹ máa ń rán àwọn ọkùnrin tó ń kidnap lọ títí. Àwọn obìnrin, àwọn ọmọ, ẹ dẹ̀ mọ̀ pé àwọn obìnrin ní generation multipliers. So ẹ jọ̀ọ́, to avoid all these kidnaps and all that, mo fẹ́ bẹ̀ àwọn alágbára wọn yẹn kán jọ kán bá wa release àwọn police wọn yẹn, kán lọ sínú ìlú, kán bá wa ṣètò, kán bá wa tọ́jú àwọn èèyàn wa, so that àwọn ẹkún, all this ẹkún wọ̀nyí máa reduce.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, mẹ́nuba níní ọlọ́pàá ìpínlẹ̀ tàbí ọlọ́pàá agbègbè gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ láti tán ìṣòro yìí pátápátá káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà. Àmọ́ lọ́pọ̀ ìgbà ni àwọn èèyàn ti máa ń bẹnu àtẹ́ lu ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ pé ó ṣeé ṣe kí àwọn ọlọ́pàá ìpínlẹ̀ wọ̀nyí kí ó jẹ́ pé àwọn ènìyàn kan ni ó kàn wà ní ìkáwọ́ wọn tí wọn ò sì ní ṣe ojúṣe tí wọ́n ti torí rẹ̀ dá wọn sílẹ̀, tí wọ́n ti dá àwọn ọlọ́pàá ìpínlẹ̀ àtàgbègbè sílẹ̀. Kí lẹ rí sọ sí ọ̀rọ̀ yìí?
Gbà mí, èmi feel pé Torí pé àwọn ọ̀gá wọn ò fọwọ́ kò fojú sí wọn ni. Táwọn ọ̀gá wọn yẹn bá fojú sí wọn dáadáa, wọ́n á ṣe nǹkan tí ẹ kàn ṣe. So táwọn ọ̀gá wọn yẹn bá lè dìde kán sọ fáwọn ọlọ́pàá wọn yẹn, kán dẹ̀ follow wọn up. Follow up wà very very important. Tí wọ́n bá follow wọn up to the latter, wọ́n á ṣe nǹkan tí ẹ kàn ṣe, because wọ́n wá wọ́n and then again, short of manpower náà ń cause àwọn all those things. Kò àwọn ní enough àwọn ọlọ́pàá. Bí a kàn open up exercise fún new, kan recruit new police, just like mo ṣe sọ pé state policing, tí wọ́n bá lè bá wa endorse ẹ̀ ní kìíní new house, so that àwọn state police yẹn máa wà in charge of activities of the state and everything, because lack of manpower, àwọn shortage of manpower náà wà very ó pakún sọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. So nǹkan tí mo rí sọ sí nìyẹn.
Kí lẹ lérò pé ó jẹ́ àwọn ìpalára tí ìwà ipá lọ́tùn-ún lósì àti ètò ààbò tó mẹ́ẹ̀ ní ẹkùn àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà? Àwọn ìpalára wo lẹ lérò pé ó fà àbí tó ti fà nígbà àtẹ̀yìnwá àbí èyí tó ń fà lọ́wọ́lọ́wọ́ báyìí fún àwọn aráàlú èyí tó ń gbé ní agbègbè ọ̀hún?
Àwọn tí mo feel tó ń cause most of the challenges is àwọn lack of manpower. Bí mo ṣe sọ, lack of manpower náà ń cause most of the challenges tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Then àwọn government tá bá lè dìde kán ṣe nǹkan tí yẹ kán ṣe fún àwọn èèyàn, ó máa ràn wá lọ́wọ́ dáadáa láti ṣe nǹkan tí yẹ kán ṣe ní Nàìjíríà. So tí mi fẹ́ ní president, because president ti fún àwọn gómìnà ní power àti wọ́n ti fún wọn lágbára láti ṣe nǹkan tí yẹ kán ṣe. So kí àwọn gómìnà kán ṣe kán exercise the authority tán fún wọn láti ṣe, kán ensure pé each ìlú ní enough ọlọ́pàá àtàwọn securities tó máa tọ́jú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú.
Ó dáa. Ẹ jẹ́ ká lọ sí òkè lọ́nà àti àbá padà dé, a ó máa tẹ̀síwájú lórí ìjíròrò wa. Ẹ má yí kò níbẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Ó ń Gbóná Fẹlifẹli. Ètò lè sí ojú ìròyìn láti ìkànnì Kaftan Television Yorùbá. Níbí náà ni a ti ń ṣe àfojúsùn ààyè tó rẹwà. Kókó ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò lórí ètò tòní náà ni ètò ààbò tó bẹ̀rẹ̀ ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, ìpè fún dídáàbòbò ààrẹ ẹni. Èmi àti àlejò wa, arábìnrin Táyọ̀ Láníyì, ní àtijọ́ ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí kókó ọ̀rọ̀ pàtàkì yìí. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ kó tó di pé a lọ sí òkè lọ́hùn-ún, àlejò wa náà ni wọ́n mẹ́nuba àwọn ìrírí lè tí wọ́n ní lásìkò tí wọ́n ń dàgbà ní ẹkùn àríwá orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ lórí ìwà ipá èyí tí wáyé ní ọdún 2001 léè tí wọ́n kojú lásìkò ọ̀hún. Gẹ́gẹ́ bí a ṣe sọ kó tó di pa lọ sí òkè lọ́hùn-ún, à ń mẹ́nuba àwọn ìpalára èyí tí ìwà ipá lọ́tùn lósì èyí tó ń wáyé lemọ́lemọ́ ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà èyí tó lè ní lórí ìran tó ń bọ̀. Irú ewu wo ló wà fáwọn ọmọdé tó ń dàgbàsókè ní ẹkùn ọ̀hún?
Ok, irú ewu tó máa nípa lára àwọn tó ń bọ̀ ní ìbẹ̀rù. Number one, ìbẹ̀rù. Ó máa jẹ́ kí wọ́n máa fòyà, kí wọ́n máa bẹ̀rù, torí tíyàn bá rìn, mo rántí gbà yẹn, wọ́n kàn ní wọ́n bọ̀, wọ́n bọ̀, olúkálùkù máa bẹ̀rẹ̀ sí máa sáré, wọ́n bọ̀, wọ́n bọ̀, ẹ̀rù bíbà wọn kò síyàn tó ń bọ̀ kankan. Wọ́n kàn láwọn èèyàn ń sáré, àwọn náà máa bẹ̀rẹ̀ sí máa sáré. Wọ́n kàn gbọ́n kan báyìí, olúkálùkù tí wọ́n ti sáré wọlé, wọ́n ti bó ṣe máa ń ṣe. Mo rántí gbà yẹn, ẹ̀rù bíbà, ẹ̀rù bíbà. Then Tí èèyàn bá dẹ̀ sọ̀rọ̀ síta, wọ́n á fẹ́ shut èèyàn down. Ẹ rántí èèyàn tó yẹ lady tó sọ̀rọ̀ bí Nàìjíríà ṣe rí, bí gbogbo ìlú ṣe le and everything ní social media. Ẹ rí nǹkan tó ń sọ, ẹ rí bọ́n ṣe fún ní wọ́n ti wọ́n punish ẹ̀ torí pé NYSC kì so èèyàn ò tiẹ̀ lè sọ̀rọ̀. So ẹ̀rù bíbà, so ó máa bó ṣe máa affect àwọn ọmọ wa nìyẹn. Then another way tó tún máa affect wọn is that wọ́n á máa bẹ̀rù, wọn ò ní lè lọ sí ibi tí àwọn nǹkan wọ̀nyẹn ti ń ṣẹlẹ̀. Wọn ò ní bí ó tiẹ̀ ní nǹkan tó fẹ́ lọ ṣe, bí ó ní business, bí ó ní nǹkan tó yẹ kán lọ ṣe ń bẹ̀, wọn wá ní lè lọ bẹ̀ kán lọ ṣe. And ó dẹ̀ ń cause káwọn èèyàn wa kán kúrò ní Nàìjíríà torí wọ́n fi wọ́n wà insecure, wọ́n wà secured mọ́. So àwọn èèyàn ti japa, àìmọye tó ti japa, and many more sì máa japa because wọ́n feel pé Nàìjíríà ò wà safe, wọ́n feel pé ọ̀hún ó better, wọ́n feel pé government ti fail wọ́n, government ti wọ́n ṣe nǹkan tí ẹ kàn ṣe. So wọ́n affect àwọn and àwọn alágbárí wa tó yẹ kó bá wa tún Nàìjíríà ṣe, àwọn tọ́lọ́run ti bùkún pẹ̀lú òpin pẹ̀lú wisdom àti gbogbo ẹ̀, wọ́n dúró, gbogbo wọn náà wọ́n ti lọ. Mo rántí èèyàn kan tó ní ara òun ìyá, tó wá ní òun fẹ́ lọ fún better treatment lọ́hùn lókun. Bó ṣe lọ, ẹgẹ́sì èèyàn tó bá ṣe operation, Nàìjíríà ló bá ṣe, Nigerian ló bá ṣe. Ó jápa, wọ́n ti fún training bẹ́ẹ̀ yẹn, ó ń bá wọn ṣiṣẹ́ ń bẹ̀. Tó ọmọ èèyàn tó train lọ́hùn tí ó kó padà wá síbí báyìí, kó wá fi nǹkan tó train kó fi bá kó ràn wá lọ́wọ́ ń bẹ̀, kó padà wá. Instead, àwa la wá lọ bá wọn lọ́hùn, àwọn gangan ló dẹ̀ ń tọ́jú wa tá a bá ti dọ̀hùn. So it's so surprising. Àwọn àgbà, àwọn tó ní wisdom, tó ní agbárí yẹn and everything, wọ́n ti kọ́ bóyá kọ́ wá sí Nàìjíríà, kọ́ wá fi ìyẹn kọ́ fi ran ìlú lọ́wọ́, gbogbo wọn náà ń sá lọ. So ara ipa tó máa fà nìyẹn, because àwọn èèyàn máa sá lọ, àwọn èèyàn ò ní fẹ́ lọ sí ibi tí àwọn all those crisis prone area bí àwọn north, wọn ò ní fẹ́ dúró ńbẹ̀. Kò sí èèyàn tó fẹ́ dúró ní side ibẹ̀ yẹn. Mo rántí ngbà kan báyìí, wedding kan fẹ́ ṣẹlẹ̀ ní Sokoto, èèyàn kan wá ní, ah, lọ́hùn lọ́hùn ní Sokoto, ah, ìkan mo rántí ti Maiduguri, ó ní, ah, bíi ti Boko Haram, ah, màlẹ́ lọ. So ẹ rí ẹ̀rù bíbà àwọn èèyàn ní wọ́n tẹ̀ ní fẹ́ wọn fẹ́ wọn mọ́. And one Nigeria la dẹ̀ ń pariwo, là ń sọ fáwọn èèyàn ká ṣe one Nigeria, one Nigeria, kí àwọn tó wá láti south, àwọn Yorùbá kan fẹ́ àwọn Haúsá, àwọn Ìgbò kan fẹ́, ká fẹ́ra wa, ká dé èèyàn kan. But eléyìí máa affect èèyàn kan, ó dẹ̀ máa cause that comparison and criticism lẹ́ẹ̀rin àwọn èèyàn. Àwọn èèyàn ò ní fẹ́ wọn ní ríra wọn as one mọ́. Wọ́n á máa segregate, tribal segregation máa wà ń bẹ̀. So all those kinní wọ̀nyẹn ló máa cause lórí àwọn ọmọ wa. Wọn ò ní fẹ́ ṣe nǹkan pẹ̀lú àwọn wọ̀nyẹn because wọ́n á fi pa àwọn ló ń pa wọ́n. Dẹ̀dẹ̀ máa wá sọ̀hún, mo kọ́ mo rántí wọ́n ní àwọn ní Ìlọrin, àti kì ìlú Ìlọrin ni, àṣé Ìlọrin ni, one of the states, àwọn Fúlàní wọ́n náà rí wọn, wọ́n pa wọ́n. Kí ni reason? Wọ́n ní àwọn ló ń pa àwọn èèyàn wọn lọ́hùn. Àwọn yóò dẹ̀ ṣe kọ́kọ́ fún wọn, wọ́n kàn kó màálù wọn kọjá, wọ́n pa màálù wọn. So ara nǹkan tó ń fà nìyẹn, ó máa cause vengeance, inú bíbí wọ́n ti ru sínú. So any opportunity wọ́n bá get, wọ́n á lò yẹn, wọ́n á fi ṣe nǹkan tí ó dáa. So ara àwọn nǹkan negative impact tó máa ní lára àwọn tó ń bọ̀ ní kínní.
Ẹ ṣé. Ẹ lórí ìpè fún ìdáàbòbò ara ẹni kúrò lọ́wọ́ ìpalára àti ikú lọ́wọ́ àwọn kọ̀lọ̀rọ̀sí ẹ̀dá tí ó jẹ́ pé wọ́n ti pinnu láti domi àlàáfíà ìlú rú, pàápàá jùlọ ní ẹkùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọ̀nà wo lẹ wá rò pé àwọn aráàlú pé wọ́n lè gbà láti máa dáàbò bo ara wọn ní ẹkùn ọ̀hún?
Ok, ẹ mí pé ẹkùn?
Ní apá àríwá orílẹ̀-èdè yìí, ní north.
Ok, báwo la ṣe fẹ́ dáàbò bora wa? Ok, the way tá a lè ṣe dáàbò bora wa ní north, àwọn tó ń gbé ní north, ni ká wà very careful bí tá à ń lọ. Anyway, ní ibikíbi tá a bá ti fẹ́ lọ, ká wà security conscious. Tá a bá ti gbọ́ pé, ah, wọ́n ti bẹ̀rẹ̀, ẹ̀ tètè yá kó ń bẹ̀. Then tá a bá dẹ̀ fi pé ibi tẹ́ ẹ wà yẹn, ó ń gba gbogbo ní irú ẹ̀ máa ń ṣẹlẹ̀, ẹ kó ń bẹ̀ so that a ní máa lose àwọn èèyàn. Then secondly, bí mo ṣe sọ, mo ní àdúgbò sádùúgbò, wọ́n lè select àwọn ọkùnrin bántì, àwọn ọkùnrin tó lágbára and everything kan.
Train wọn as kí lẹ́ ń pè wọ́n, vigilante, kán lè bá wọn ṣọ́ ìlú and all that. So ó wà ńbẹ̀. Then a ní àwọn numbers àwọn police, ká ní àwọn numbers àwọn ọlọ́pàá, ká ní gbogbo àwọn emergency number. Ó la ara wọn kan tí ibi ways tá a lè fi dáàbò bora wa nìyẹn. Tẹ́ bá ti ní tí wàhálà, tẹ́ bá ń gbọ́ wọ́n pariwo níbì kan, ẹ tètè á pé àwọn emergency number kẹ́ lè report any issue tó bá ń ṣẹlẹ̀. Ẹ má dákẹ́ mọ́, ẹ má rí kán máa pa àwọn èèyàn kẹ́kàn dákẹ́. So kẹ́ pa àwọn emergency number bí tí wọ́n ti lè rán kẹ́ rán. Tẹ́ bá rẹ̀ rí pé kò wọ́n ẹ rí wọn pè, ẹ rí wọn pè, tó bá ń súnmọ́ yín, ẹ tètè yá lọ́bẹ̀ kẹ́ lọ report. Tẹ́ bá rẹ̀ rí pé ó dẹ̀ ń súnmọ́ ọ̀dọ̀ yín, kẹ́ rọra sá fún ẹ̀mí mi. That's the major way tí a lè fi dáàbò bora, because tá a bá ní kí gbogbo wa lọ ra ìbọn, gbogbo orílẹ̀-èdè yìí máa scatter. So ó wà very important pé ká ṣe the right things just to bring harmony.
Fún àwọn tí ó ń pè fún kí ìdòmọ̀ orílẹ̀-èdè kọ̀ọ̀kan, pàápàá jùlọ àwọn tó ń gbé ní agbègbè tí ìwà ipá ti ń wáyé lọ́pọ̀lọpọ̀, tó ń gbà wọ́n níyànjú láti máa gbé ohun ìjà rìn káàkiri tàbí kí wọ́n máa kojú àwọn tí ó ń pinnu láti máa ṣekú pa àwọn èèyàn yìí, báwo lẹ lérò pé ọjọ́ ọ̀la ẹ̀ka ìdájọ́ lórílẹ̀-èdè yìí àbí ẹ̀ka tó ń ṣòfin lórílẹ̀-èdè yìí yóò ṣe rí báwọn agbègbè tàbí àwọn aráàlú bá pinnu láti máa gbé ohun ìjà rìn lẹ́yọ kọ̀ọ̀kan?
Ok, tí olúkàkú bá ń gbé àwọn irin ìjà wọ̀nyẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, bí mo ṣe sọ, mo ní ó máa kọ́ sí kí wàhálà wà nínú ìlú. So and èmi dẹ̀ ń fi pé orílẹ̀-èdè wa yìí, the only way tá fi lè ní peace ni kí gbogbo wa nífẹ̀ẹ́ ra wa, ká dẹ̀ máa wo ẹ̀yìn ẹnìkejì wa. So tí gbogbo wa bá bẹ̀rẹ̀ sí ń gbé ìbọn, tá à ń gbé nǹkan ìjà, ó máa fa wàhálà, because àwọn èèyàn máa take laws nínú ọwọ́ ra wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí máa para wọn and all that. So èmi feel pé àti máa mú àwọn irinṣẹ́ wọ̀nyẹn, ó máa cause wàhálà. So kò need ká mú àwọn irinṣẹ́ wọ̀nyẹn, ká fa àwọn irinṣẹ́ wọ̀nyẹn lẹ̀ fún àwọn tán ti train, àwọn tán tó yẹ kán kọ́ àwọn irinṣẹ́ wọ̀nyẹn. So èmi feel pé ó máa better káwọn wọ̀nyẹn kó kinní wọ̀nyẹn. Then àwọn tí àwọn ṣe governors àti àwọn bíi president àbí àwọn government bá mú tó ń kó àwọn irinṣẹ́ wọ̀nyẹn, kán má fi wọ́n lẹ̀, kán deal pẹ̀lú wọn, torí tí wọ́n bá ti deal pẹ̀lú wọn, àwọn èèyàn máa continue. Then kán lọ àwọn èèyàn as scapegoat. Tó bá ti mú àwọn tó ń ṣe gbogbo wàhálà, tó ń pa àwọn èèyàn wọ̀nyẹn, kán má máa fi wọ́n lẹ̀. Ẹlòmíì ní godfather, ẹlòmíì wọ́n ń sponsor wọn ni, because èmi tiẹ̀ wọ́n dàgbà báwọn náà ṣe ń rí kinní wọ̀nyẹn rà. AK 47 bọ́ná tí ń rí rà, kì í ṣe owó kékeré náà fi ń rà. So ó láwọn tó ń sponsor wọn ni. So ká máa ṣàdúrà náà, àdúrà náà ni gbogbo ẹ̀ ló máa gbẹ̀yìn gbogbo ẹ̀. So ká ṣàdúrà pé kọ́lọ́n jẹ́ kọ́lọ́n tú àṣírí wọn síta, kọ́lọ́n dẹ̀ mú wọn. So kí kọ́lọ́n dẹ̀ jẹ́ kí justice kó follow. So à ń gbàdúrà pé ilé-èdè yìí náà máa dáa, kó dáa, so that anybody tó bá wà involved nínú gbogbo kinní wọ̀nyẹn, kọ́lọ́n bá wa tú àṣírí wọn, kọ́lọ́n dẹ̀ bá wa kọ́lọ́n káwọn àwọn government náà kọ́ má fi wọ́n sílẹ̀, because most times wọ́n máa ti mú wọn bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń fi wọ́n sílẹ̀ kan lọ ni. So kọ́ má fi wọ́n sílẹ̀ mọ́, kọ́ deal pẹ̀lú wọn, kólúkàkù face the normal justice, kọ́ face ẹ̀. They should face justice. So tó bá ti face justice, ẹlòmíì máa learn, wọn ò ní fẹ́ ṣe mọ́. So wà very important pé mo rántí there was one Facebook clip tí mo rí, wọn èèyàn kan fẹ́ gbé one chance ni, àwọn tó máa ń gbé tó ń pè ní one chance l'Abuja ń bí báyìí, àbí láì Nàìjíríà ń bí báyìí, but Abuja ló ti ṣẹlẹ̀. So máa yẹn park, ó ti fẹ́ gbé èèyàn kan. So mi mọ̀ bá àwọn èèyàn ṣe mọ̀ pé one yẹn, immediately ni lady yẹn ti pariwo. So bó ṣe pariwo báyìí, àwọn èèyàn rush driver yẹn ni, wọ́n nà. Tẹ́ bá nínà tán nà, wọ́n nà ẹ́, wọ́n tì sínú gutter. So you know that's how to be your brother's keeper. Bó ń ṣe expose wọn ni bàtà dẹ̀ nà dáadáa, ó confess pé one chance lóòótọ́ náà ń ṣe. So ó wà very important, everybody be your brother's keeper. Ká report nǹkan tá a bá ti rí, and anybody tó bá wà in trouble, let's try and expose it and ensure that we protect each other. Ó wà very important.
Ó dáa, ipa wo lẹ lérò pé àwọn olórí ìlú Tàbí adarí ẹ̀sìn wọ́n lè kó lórí ọ̀rọ̀ yìí, lórí pípẹ̀tù sí àwọn aráàlú nípa dídáàbòbò ara ẹni?
Ok, ipa táwọn aráàlú.
Táwọn olórí ìlú àti olórí Ẹ̀sìn.
ìlú. Ok, the number one nǹkan tán lè ṣe ni kán release àwọn ọlọ́pàá, kán release àwọn securities láti dáàbò bo àwọn èèyàn. Ó wà very important. Then kán bring out the measures táwọn tán bá ti mú tó ń ṣe, tó ń kidnap wọn yẹn, tó ń ṣe all those tó ń pa àwọn èèyàn, kán release the measures tó máa face, torí tó máa mọ àwọn measures tó máa face, ó bá tún decrease the crime there. Then kán wà proactive so that in case táwọn èèyàn bá ń call, when àwọn securities, àwọn ọlọ́pàá wọn yẹn, kán wà proactive. Then kán bá wa increase the more men láti tó máa ṣiṣẹ́, kán open up even àwọn vigilante yẹn gan, wọ́n lè bá wa train wọn, let there be trainings for them and all that. So ara àwọn ipa tí àwọn government wa lè ṣe fún wa nìyẹn. So kán tó ṣáà increase the security, kán ensure pé àwọn securities wọ̀nyẹn wọ́n ń ṣiṣẹ́ tí ẹ kàn ṣe, ó wà very important. Then apart from that gan, bí wọ́n bá lè bá wọn increase àwọn owó tó ń gbà nígbà míì tí wọ́n ní wà influenced by àwọn tó ní kán bá wọn ṣiṣẹ́ lẹ́yìn, àwọn nǹkan láwọn tó ń pè wọ́n kán wá ṣiṣẹ́ lẹ́yìn, tó ń support wọn and all that. Ẹ gbọ́ all those kind of things pé bóyá àwọn kọ̀ọ̀kan ń bribe wọn and all that, but tí àwọn government ń tọ́jú wọn dáadáa, àbá àwọn èèyàn náà on their own freely, they can also be a support to them to just encourage them láti protect àwọn èèyàn. Ó wà very important.
Ó dáa. Ẹ lórí ìṣekúpani tó wáyé nípínlẹ̀ Benue àti ní ìpínlẹ̀ Plateau, bẹ́ẹ̀ bá ní agbára láti mú kí àyípadà kí ó wà lẹ́ka tó ń pèsè ààbò lórílẹ̀‐èdè yìí, kí ni ẹ máa ṣe láti fòpin sí rògbòdìyàn náà, pàápàá jùlọ nípínlẹ̀ Plateau àti Benue, níbi tó ó jẹ́ pé ìjà agbègbè ló ń wáyé, tí kì í ṣe pé àwọn ọmọ ikọ̀ Boko Haram ni wọ́n ń ṣe ọṣẹ́ ní àwọn agbègbè yìí? Bẹ́ẹ̀ bá lágbára láti wà ní ipò aládarí ní ẹ̀ka tó ń pèsè ààbò lórílẹ̀‐èdè yìí, àwọn nǹkan lẹ́ṣẹ̀ẹ́ láti mú káàbò wà lágbègbè wọn?
Okay, number one, mo máa lọ kí n béèrè kí ló ń cause ìjà wọn. Ìgbà míì ilẹ̀, kí ló ń cause, because mo sọ pé ìjà lẹ́rìn ìlú sí ìlú, ìgbà míì ilẹ̀ ló ń cause àwọn ìjà wọ̀nyẹn. Ìgbà míì religious ni. Kí ló ń cause? Gbogbo nǹkan tó bá ń cause, ká kọ́kọ́ find out, ká find out bá ṣe máa find the solution sí náà. Then tá a bá ti find out yẹn náà, a wá deploy àwọn securities, máa deploy àwọn securities láti lọ bẹ̀ láti ṣọ́ wọn. So then tó bá ti deploy àwọn securities láti ṣọ́ gbogbo àwọn ìlú sí ìlú wọ̀nyẹn, a dẹ̀ máa release àwọn emergency numbers so that anything bá ṣẹlẹ̀, wọ́n á lè rí nọ́mbà kan láti pè and all that. Then bí mo ṣe sọ náà, máa open it up fún state policing, àwọn tó fẹ́ volunteer, àwọn volunteer àbí àwọn vigilante, bí mo ṣe sọ yẹn, tó fẹ́ ṣiṣẹ́ láti dáàbò bo àwọn èèyàn. Máa open it up, máa train wọn, mú wọn lọ training, then kán fi every kí gbogbo àdúgbò kan ní vigilante wọn, kan ní security wọn. So àwọn yẹn ni mo máa ṣe. Then máa dẹ̀ fún authority fún gbogbo each, although they wọ́n ti fún wọn authority already, but I will let them know pé mo wà as the president, mo ń back wọn up to all the governors pé I'm behind them. Anybody tán bá mú tó ń ṣe gbogbo kinní wọ̀nyẹn, tó ń cause gbogbo àwọn all those clashes and gbogbo àwọn ìjà wọ̀nyẹn, kán make sure kán bring it to book. So those are the things I think ma ṣe. Then ma dẹ̀ try kí n there, sometimes knowledge is key, is power. So try to bring awareness of their peace teaching and showing ìfẹ́ lẹ́rìn ẹnìkejì. So it's very important. So those are the things I think I will do.
Ó dáa, ẹ ṣé, àdúpẹ́. Kó tó di pé a ó máa lọ ní òní, Ìbéèrè tí ó gbẹ̀yìn ni pé gẹ́gẹ́ bí ẹ ṣe mẹ́nubà lẹ́ẹ̀kan pé ọ̀pọ̀ àwọn tí wọ́n rí jájẹ tàbí tó ń rí wọ́n wà nípò ipò àṣẹ lórílẹ̀‐èdè yìí, púpọ̀ nínú wọn ló máa ń kó àwọn ikọ̀ aláàbò bí ọlọ́pàá àbí ààbò ẹni làbò ìlú, ìyẹn civil defence, àwọn òṣìṣẹ́ àwọn àjọ yìí, púpọ̀ nínú wọn ló máa ń kó àwọn òṣìṣẹ́ àjọ wọ̀nyí púpọ̀ sọ́dọ̀, tó sì jẹ́ pé èyí ló mú kí àwọn òṣìṣẹ́ elétò ààbò kí wọ́n má tó fún ìlò àwọn aráàlú. Àwọn ìmọ̀ràn wo lẹ lè gbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, iléeṣẹ́ ológun, ikọ̀ ààbò ẹni làbò ìlú ìyẹn NSCDC àtàwọn ikọ̀ elétò ààbò mìíràn lórí ọ̀rọ̀ yìí láti rí dájú pé ààbò tó dájú wà fún gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, àwọn mẹ̀kúnnù lórílẹ̀‐èdè yìí?
Ok, nǹkan tí mo máa sọ fún wọn, àwọn alágbára, àwọn tọ́lọ́run ti bùkún wọn, kò sí pé ànífẹ̀ẹ́ yín, ànífẹ̀ẹ́ yín. A dẹ̀ mọ̀ pé téèyàn bá rí jájẹ, ojú àwọn èèyàn máa ń wà lára wọn. Ìgbà yẹn ni àwọn èèyàn máa rán àwọn olè àti gbogbo ẹ̀ àti àwọn tó ń gbé ìbọn kiri láti lọ lé wọn. Kò tiẹ̀ sí security, àwọn tó ń gbébọn kiri, wọ́n ń wọlé àwọn èèyàn, wọ́n lọ ń jalè, wọ́n á pa ẹlòmíì nínú ilé and all that, wọ́n á kó pẹ̀lú torí ẹ̀ náà wọ́n fi ń dáàbò bora wọn. Nǹkan tẹ̀ ń ṣe ò dáa, but àwọn fẹ́ máa advice pé èèyàn kan ó ti tó àbí bí èèyàn méjì, so that àwọn other ones, because ó láwọn tí wọ́n ní ju èèyàn kan bíi méjì, wọ́n ní ju bẹ́ẹ̀ lọ nínú ilé wọn, kán release àwọn yòókù kán lè dáàbò bo àwọn èèyàn, because gbogbo wa ní ọmọ Nàìjíríà, gbogbo wa la dẹ̀ deserve ààbò bò yẹn. So àtàn bá release àwọn tó kù, tán release ẹ̀ fún láti dáàbò bo Nàìjíríà, that shows pé wọ́n ní Nàìjíríà in mind and at heart. So my advice is kán release àwọn ọlọ́pàá wọ̀nyẹn so that kán lè wọnú ìlú, kán tọ́jú ìlú. So that's the major advice. Then àwọn gan náà wọ́n wà empowered, wọ́n lówó lọ́wọ́, so owó wọ́n lè fi support security kìíní kan gbà míì. Àwọn security wọ̀nyẹn gan wọn wà mọ́, wọn ò ní all the àwọn irinṣẹ́. Ìmíì lára wọn ò ní irinṣẹ́ ṣe rí, wọn ò ní irinṣẹ́. Ìmíì bíi wọ́n lè wọn ò ní àwọn ìbọn wọ̀nyẹn, or wọn kò ṣiṣẹ́ mọ́. Ìmíì gan bí wọ́n ní the servicing. Ìmíì wọn ò ní bí mọ́tò tó yẹ kó gbé wọn lọ. Mo rántí gbà kan báyìí, wọ́n ní wọ́n ń jà, wọ́n ní olè, àwọn olè kọ̀ọ̀kan ń jà ní àdúgbò kan. Wọ́n wá pa àwọn ọlọ́pàá. Wọ́n ṣe pé ọ́fíìsì wọn, wọ́n wá ní kò sí mọ́tò láti wá. Àwọn èèyàn wà, wọn kò sí mọ́tò. Kò sí pé bí a kò sí mọ́tò, mọ́tò yẹn ò dáa, mọ́tò ti bàjẹ́. So wọ́n lè support àwọn alágbára wa, wọ́n lè support government láti donate bí mọ́tò fún wọn, or kán tó àwọn mọ́tò wọ̀nyẹn ṣe, kán ní irinṣẹ́, àwọn irinṣẹ́ tí ẹ kó máa sat tí wọ́n bá ti pé lines wọ̀nyẹn, at least wọ́n á lè down kíákíá kíákíá, kán lè sort out àwọn issues wọ̀nyẹn. Then gbà míì tí wọ́n bá gbọ́ pé àwọn tó lọ jẹ tán, àwọn oní tó ń gbé ìbọn kiri wọ̀nyẹn, bóyá ìbọn tán gbé ó ju tiwọn lọ, ẹ̀rù máa bà wọ́n, wọ́n nílé lọ. So wọ́n nídìí gbogbo àwọn irinṣẹ́ yìí wọ̀nyẹn, wọ́n nídìí ẹ̀ dáadáa. Then kán dẹ̀ fojú sí wọn, kí supervision wà, because ìgbà míì a máa ń gbọ́ oríṣiríṣi. So kí supervision wà, tó bá ti ní àwọn irinṣẹ́ wọ̀nyẹn, kí supervision, strict supervision wà láti lò wọ́n bí ẹ kàn ṣe lò wọ́n.
Ó dáa, ẹ ṣé àdúpẹ́.
Ẹ ṣé gan.
Níbí náà ni a fi àdágbà ètò tòní rọ̀ sí. Kókó ọ̀rọ̀ tá a gbéyẹ̀wò náà ni ètò ààbò tó mẹ́hẹ ní apá àríwá orílẹ̀-èdè yìí àti ìpè fún dídáàbòbò ara ẹni léyìí tí ó ti ń jẹyọ láti bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àlejò wa, arábìnrin Táyọ̀ Láníyì, fún ètò ṣe farahàn lórí ètò lónìí. A sì tún dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin aráalé fún ìfarabalẹ̀ yín láti ìgbà tí ètò tòní ti bẹ̀rẹ̀. Ó ṣe pàtàkì láti rántí wípé àgbájọwọ́ náà ni a fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kò gbẹ́rù dòní. Nítorí náà, ó ṣe pàtàkì láti sa ipá tiwa lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà nípa gbígbárùkù ti àwọn ikọ̀ elétò ààbò tó wà káàkiri ilẹ̀ yìí.
Kí dùn kó pọ̀, ṣókí náà ni ọbẹ̀ oge. Níbí náà ni a ó fi àdágbà ètò tòní rọ̀ sí. Orúkọ tèmi ò tí ì padà, èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Anúolúwapọ̀ Ògúnníyì. Jẹ́ títí ìgbà mìíràn táwọn máa pàdé lórí ètò yìí pẹ̀lú àkọ́tún ọ̀rọ̀ mìíràn náà ni mo dágbére fún pé ká tún fi rẹ̀ ayọ̀ àti ìdùnnú pàdé. Ire lójú owó rí o, ire náà ni ojú ayé ò máa rí ní dòdò ọjọ́ ayé wa. Ó dìgbà kan náà.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọ̀n kan kó ammunition kó bọ̀ gan.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá ti mi ò kí ń.